Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ.
Onílé eléyìí, ẹkú lé àlejò eléyìí, ẹkú kalẹ̀. Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ representer MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom, world icon of peace tó ti dé. Mo fẹ́ máa kí Ọlọ́run ọba mi àláwùrábí, ọba mi tí gbogbo ayé faratì tí ò fara tó ń kóhun ìpìlẹ̀ ìtẹ̀dó, Ọlọ́run tí ń gbé nípẹ̀kun àwọn ọ̀run lẹ́ò, ọba mi àláwùrábí, ọba tí ń wí káyé ó tó máa wí, Ọlọ́run tí ń fọ̀ káyé ó tó máa fọ̀, Ọlọ́run tó jẹ́ pé gbogbo àwọn áńgẹ́lì ń tẹríba fún, ewéko ń tẹríba fún, bẹ́ẹ̀ ìralẹ̀ ń ṣe sàdánkátà lẹ́ o, ọba tó gbọ́hun tó mi ń wí, Èdùmàrè tí ń fetí sílẹ̀ gbọ́hun tá afẹ́fẹ́ ń sọ, ìwọ ló mọyé ọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu ẹyẹ, bẹ́ẹ̀ tàwọn ẹranko ò ṣe bẹ́ẹ̀ wọn ò tẹ̀tì lọ́dọ̀ rẹ̀. Ọba mi àláwùrábí tó lọ́gbọ́n títí tó kọjá ọgbọ́n orí ẹ̀dá, ó nímọ̀ títí ó fáwọn tó nímọ̀ nímọ̀, ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè mọ̀ wípé ìmọ̀ tún ṣe bẹ́ẹ̀ ó pọ̀ ju mọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn lọ lẹ́ o. Ọba lára tí dára tí fàyè ẹni dára ju béèyàn ṣe lò wípé òun fẹ́ ṣe bẹ́ẹ̀ òun fẹ́ dára lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ńgbà míì ó lè fàyè ẹni dára tí ó wù ó sì tún lè fi ayé ẹni dára tí ò tiẹ̀ ní wù rárá. Ìwọ ni Olódùmarè. Èmi á máa sọ wípé ní gbogbo ìgbà bó bá ń dáa fún mi báyìí, ìwọ Ọlọ́run ni. Bí ó bá sì tún dáa mọ́ náà, ìwọ Ọlọ́run ni. Abájọ tó rìn ń fi sáwá sẹ́nu èmi Dókítà Ọlámídé látàjùlé ọ̀run wípé bí mo bá rí jẹ́ lówùúrọ̀, ìwọ ni. Bí mo bá rí jẹ́ lọ́sàn-án o, ìwọ ni. Bí mo bá rí jẹ lálẹ́ o, ìwọ ni. Bí n kò sì rí jẹ lóòrọ̀, lọ́sàn-án àtàlẹ́, Jésù mi, ìwọ ni. Àwíká tó wí, àmọ̀ká tó fọ̀, àwáká tó wá, àríká tó rí, ọba tá a pèpèpè tá a lè pè tán, àwa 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 tán, akẹ́ àlékẹ́ tán, agẹ̀ àlégẹ̀ tán. Ọlọ́run ọba mi tó dáhùn àdúrà tí ò dáhùn tán, ìwọ̀nba tó dáhùn ọ̀hún náà apá aládùá ò tún ká. Ó fọlówó lówó, ó ní ọmọ lówó ṣùgbọ́n wọn lálàáfíà. Ẹni tó lálàáfíà kò fowó ṣìkẹ́ bẹ́ẹ̀, àtàlàáfíà tówó ló fáwọn kan. Ọlọ́run ọba ló pé ó rí bẹ́ẹ̀. Ọlọ́run tó tún ṣe bẹ́ẹ̀ tó tún wò ṣùnṣùnṣùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún fi ní náírà disturb ayé wa, kí láwàá ṣe sí i? Ọlọ́run ní ọba mi tó jẹ́ wípé ń bẹ lájùlé ọ̀run. Bíbélì tiẹ̀ ti sọ̀rọ̀ kùn, ó ní bàbá mi jókòó lọ́run, ó ń sòun tó wù ú. Alukurani fìdí ẹ̀ múlẹ̀ ẹ̀ pé bisimilahi ramoni rahim. Ọlọ́run ọba mi tó wọnú kíni, tó wọnú àwọn mùsùlùmí tí wọ́n ń pè ní Allah, ó wọnú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń pè é lólúwa. Ó wọ ọ̀dọ̀ àwọn bàbá mi kan láéláé, bàbá mi kan láéláé, àwọn àgbààgbààgbà tó jẹ́ wípé wọ́n ń gbóríta mẹ́ta ṣèpàdé àgbààgbà, tó sì jẹ́ wípé káyé ọba lè gbà wípé nítòótọ́ àgbà ń dàgbà, àgbà sì níwọn àgbà náà ni wọ́n fi ń ṣèpàdé àgbà. Wọ́n pè é ní kíni? Olódù tó mọ gbogbo àrè pátápátá. Ǹlẹ́ o, ọba mi àláwòrán bí ẹ wò ó, ẹ kú lẹ́hìn àhín lónìí, ẹ sì kú kalẹ̀. Ètò òní ọ yàtọ̀. Ṣe é mọ̀ wípé lórí ẹ̀ka ọrọ̀ ajé náà láṣẹ bẹ́ẹ̀ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Mo sọ fún yín láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ ẹ ti gbọ́ níkànnì Kaftan Television Yorùbá yìí náà nígbà tá a pàdé láàárọ̀ yìí wípé wọ́n fi àwọn fọ́nrán kan hàn wá.
Kí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n ń là á kọjá lásìkò yìí? Mo sì ṣàlàyé fún wọn tójú dókítà Ọlámídé náà rí lánàá lánàá yìí, lálẹ́ àná yìí, kódà òní báyìí àti ìmọ̀ba ti ṣe mọ́sámọ̀pọ̀ lọ́wọ́n ọba mi Èdùmàrè ń bẹ lókè lẹ́ò ọba mi àláwùrà bí. Ṣé màmá àti bàbá wá sóde lónìí? Bẹ́ẹ̀ bá wá sóde, ẹ wá káwọn èèyàn, kí dókítà náà káwọn èèyàn, ká lè lọ sókè lọ́hùn-ún, ká lọ wo àwọn nǹkan kan, káwọn èèyàn ó lè mọ̀ wípé nǹkan báyìí náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń là kọjá. Bàbá àti màmá, ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ ti wà ń kalẹ̀?
Kọ́lọ́wọ́ ẹ má ṣàánú wa mẹ́ni. Ṣé rárá wọ náírà tuntun tí ó gbẹ́dẹ́ ọmọ ìlàgbà pọ̀. Nínú gíròkó táwa náà ti wá, ìwọ̀n bàtà nínú gíròkó tá ti wá. Àmà tí náà tán kẹ́ ẹ̀ kọ́lọ́wọ́ kẹ́dẹ̀kẹ́dẹ̀ ṣàánú wa kẹ́dẹ̀kẹ́ mà ní kẹ́. Bẹ́ẹ̀ ṣe wá rẹ̀, àwọn ilé ìfowópamọ́ tí ń bẹnu gíròkó ẹ̀rọ gan ti dáṣẹ́lẹ̀. Ọkọ mi lọ tàgbó lánàá, ọkọ mi ọ̀sán tójú rẹ̀ rí fún yìí, kọ́lọ́wọ́ ṣàánú wa, ẹ lẹ́ ń bẹ́ wọn ṣìkú kalẹ̀.
Ẹlẹ́rìn balẹ̀ yọmí lánàá. Ẹ̀rí gbà tí mo lọ tàgbo, ẹ̀mẹ́ tí mo tàgbo fún ọmọ fún lówó ẹ̀ ń bẹ láwọn tàǹkú àmì ni ẹ̀ èmi máa lo báǹkì lẹ́yìn máa ń lò báǹkì mi yàtọ̀ lọ́rọ̀ kan ṣá. Lánàá táwọn wí yìí, wọn kò nílé, ọpẹ́lọpẹ́ kíyàwó mi ó ti ṣe bẹ̀ wá láti inú gìròkó náà la jẹ lánàá. Ẹlẹ́mẹ̀wẹ̀ kú kàlẹ́ ọkàn wa náà yìí. Mo pọ̀, mo wò, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo ṣe kíni, ó pọ̀ ńlẹ̀. Dókítà Ọlámídé MC tó gba yaski miski yaski yẹgbẹ́ yaski, entertaining, refreshing and tantalizing. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pàtà sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ojúlówó ọmọ ẹ̀rẹ́jà tó dolóògbé ń gbòòrò olùdèrè ń jọ́sẹ́ ẹwẹ́ jẹ́ ń dókè lọ́hùn. Àmọ́ òkè lọ́hùn tí mò ń lọ yìí, àní tí wọ abala eléyìí tí ó yẹ ká àbí ká tiẹ̀ kọ́kọ́ ṣe, ẹjẹ́ àkọ́kọ́ ṣe báyìí, ẹjẹ́ àwọn abala bídí Olódùmarè. Tá a bá ti wá fẹ́ kó ń bẹ̀, ẹ̀ ń wàá fi àwọn fọ́nrán kan hàn yín. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń fojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́ yálà wa, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́ mọ̀. Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́ yá.
Disco kẹlẹ́ tótótó ní mi ní jọjọ.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Abala bídí Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ táwa ṣẹ́wọ̀n pé a ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdá ẹ̀ bẹ́ẹ̀ bá ti dórí i ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀ dúró torí bẹ́ẹ̀ láti yan Ọlọ́run ọba mi Èdùmàrè ní orí ètò lónìí. I ìgbà ńlá tí bomi mu fún gbogbo àgbáyé. I ìbẹ̀rẹ̀ àti òpin lọ́lọ́run ọba mi Èdùmàrè. I ìgbà tí kò ní ṣe bẹ́ẹ̀ tí kò ní tán láéláé fáàbàdà. I ìdààmú fún gbogbo alábòsí òun ẹni ibi. I ìwàláàyè tí ò ní kú láéláé. I ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Èmi dókítà Ọlámídé, Ọlọ́run nìkan ní ìrànlọ́wọ́ mi, bí ó bá sí Ọlọ́run, àwọn ayé ọmọ pa àwọn ọ̀já lu ara ẹ̀ kulẹ̀. I ìkíni ọlọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ onífá. I ìwádìí tó jẹ́ pé kò sóhunkóhun tó lè dàwátì lọ́wọ́ rẹ̀. I.
Ìkòkò kan ṣoṣo tí ń gbóúnjẹ fún gbogbo ẹ̀dá ádámọ̀. Ìmúùmúná ní hàn bọ́ ọba ní àárí ọ láàrí ìwọ tó ọba ní àmọ́ rí ọ ọ̀. Ìkẹ̀kùn ní tí ìkẹ̀kùn pẹyẹpẹyẹ ayé kan ò ní lè mú láyé fáàbàdà. Ìmọ̀ràn àtàtà fẹ́mi Dókítà Ọlámídé àtàwọn tó bá mọ̀ ọ́. Iwájú ni Ọlọ́run ọba mi tí ò ní lọ ẹ̀yìn láéláé. Ìkẹ́ òun gẹ̀ ní hàn fún gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó bá gbẹ́kẹ̀lé. Ìpín lorúkọ rẹ̀ ń jẹ́, Ọlọ́run tó fún wa nípín ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò sì ṣe bẹ́ẹ̀ tí ò jọra wọn. Ìdẹ̀ra fẹ́mi Dókítà Ọlámídé Àtàndá ọmọ Mr Ògúnlékè. Ìfẹ́ òtítọ́ òdodo tí kì í yẹ̀. Ìrìn àjò tó ṣe bẹ́ẹ̀ tí ò ṣe é rìn tán. Ìgbàjá fún gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ àwọn àgbààgbà. Ìkólọ náà ló jẹ́ fún gbogbo ẹni tó bá rò wípé òun ní tán. Ìkòkò tún lò ó jẹ́ ọba tí ó ṣe bẹ́ẹ̀ tí ń gbóúnjẹ ayọ̀ fún ni. Ẹ pé kí ni o, ìmọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó nímọ̀ ju gbogbo ayé lọ tí ó sì máa fónímọ̀ nímọ̀. Ìkọ̀kọ̀ tún lọ́lọ́run ọba mi Èdùmàrè, ó farapamọ́ fún gbogbo ẹ̀dá, kò sẹ́ni tó mọ ibi tọ́lọ́run ọba mi wà. Ẹ wò ó, abala abídí Olódùmarè nìyí ẹ wá jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká wọnú abala ọrọ̀ ajé ẹ kó tó di wípé àlejò mi ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa tàkùrọ̀sọ pẹ̀lú mi lórí ètò lónìí. Wọ́n fẹ́ kẹ́ ẹ wo ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń fi ojú winá nílé ìfowópamọ́. Ó ní kan tá à ní lè mú wá tí màmá kan ilé tó bọ́ra álẹ̀ ní hòhò nílé ìfowópamọ́. Èyí ò torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ń wètò yìí náà ni ò ní jẹ́ a lè mú yìí òun wá torí ìhòhò lọ́bọ̀ra sí nígbà tí nǹkan ṣe bẹ́ẹ̀ tó dojúrú. Ẹ má ṣùgbọ́n ó ní ti bàbá kan tó jẹ́ pé lòun níye kan lọ́wọ́, síbẹ̀síbẹ̀ kò rí iná. Ẹ wò ó, ẹ jẹ́ wo ti bàbá òun, bàbá wa padà dé yín tún wá fìmí hàn yín, tún fìmí hàn yín. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ẹlẹ́fẹ́ sí ìdòwò ẹ̀kọ́ tuntun jáde 21,000 nínú ilé àwọn olóòjì ọ̀gá àtàlẹ̀ láàrin wọn láàrin báyìí olè kọ́ mi lójú omi olè kọ́ mi lójú báyìí. Àwọn sábà ọmọ wa ebi lọ́mọ ilé ọmọ sójà ń bọ̀ nílẹ̀ làgbẹ́tọ̀lá ọ̀dà mọ́tò àbọ̀ àti sọ́wọ́n
Ọlágbára pọ̀. Ẹgbọ́n tí bàbá òun sọ, èèyàn lòun ní odidi ₦21,000 lọ́wọ́ tó jówó tí ń kó gbá wọlé lọ, wọ́n sì gbà á lọ́wọ́ ẹ̀. Bàbá lòun mú gàárì sùn ni. Ó ní kódà ó ní èyí ò lọ pa mí lẹ́rìn jù. Bàbá ní òye ń kọ́ òun lójú oorun. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń fi ojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan lásìkò yìí. Ó wá yà mí lẹ́nu, nǹkan kan yà mí lẹ́nu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọgbọ́n a máa yánu aṣiwèrè gbé? Ọgbọ́n a máa yánu aṣiwèrè gbé. Bẹ́ẹ̀ ni ó ní ti ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn tí wọ́n ń jínigbé gbowó. Èdè Haúsá ló sọ, àmọ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún yín lédè Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Haúsá, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́ ohun tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n sọ. Bàbá wa padà dé, wọ́n wàá ṣàlàyé ẹ̀ fún yín lédè Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Haúsá, ẹ n tí mo fi mú wá ni pé ẹ rí owó lọ́wọ́ wọn. Agbésùnmọ̀mí ní owó tuntun lọ́wọ́. Àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́ tá a fi ọkàn sìn, àlówó tuntun ọ̀hún lọ́wọ́. Ẹ jẹ́ á lọ wo tàwọn agbésùnmọ̀mí yìí láàrin ìṣẹ́jú 2. Mò ń lọ, mò ń bọ̀, ń wèdè.
Za mu tura saƙon 'yan Najeriya, shugabannin su da talakawa su tsaya su yi adalci domin Allah da Annabi. Idan ba haka nan ba, duk abin da suke nufi Allah ba zai taɓa. Duk wanda suke gani, da wanda a cikin daji da wanda a cikin karkara, dukansu duk nasu sai dai sun kawo bambanci, sun sa dangance da 'yan uwansu.
Kabilanci ba.
Duk wannan kabilanci sun kasa, to ba zai magana abin da a cikin Najeriya ba, sai dai an tsaya yi domin Allah da Annabi, shine zai tsaya maganin abin da a cikin Najeriya.
Zahiri.
Kaga an dawo ne, talaka ne wasu basu ji basu gani ba, an ce za a canza kuɗi, a yi mi, a yi mi, a yi mi. To shi wani talaka ma bai sa abin da a canjin kuɗi, wani ma a wayi gari bai da 10,000, sai ya sa ya ta waye ya je ya nema sannan ya samu ya harkar gaba ne. To shi wanda adda miliyoyin kuɗi cikin gari an ce za a canza, ai kaga hayar jiya kaga ta koma wannan kan tsakanin su ne. To yanzu wani nan ma in ka bincika ka ji cikin ɗan Najeriya, wani ma da a cikin dajin kuɗin ma da suke nuhi suna canza, suna canzawa ne. To wani ma da a ciki ko wani ma kuɗin ma bai same su ba, amma kaga nan da ake nuhi 'Yan ta'adda ne, kaga kuɗin sun zo hannunsu. Kaga wannan suna nuhin 1,000 ce.
Ga su
Wannan suna nuhin 200 ce, jikka guda, ma'ana da wasu sun maida ta. To sannu sannu da suke gani wannan an gwada masa kaɗan ne daga ciki. Dangance da ɓangaren irin waɗannan ma yanzu, to buhuhuwa buhuhuwa waɗanda an gare mu, Allah ɗaya san iyakarsu. Waɗannan ma da an gare su, to sun dawo hannunmu ne, wannan daga ciki ne yanzu. Kaga har mun sai makamai da su ne waɗanda za mu yaƙe su ne. Muna sauraron abin da za su ƙara faɗi yanzu ta kan ɓangaren haka nan ne. Mu abinmu da muke yi domin Allah da Annabi muke yi, ba mu yi don gwamnati ko don wani ne ko don mi. Muna yi ne domin Allah da Annabi da talakawan da muke tare da su. Mu da su, duk wanda ya zanna hudda ta tsakani da Allah da Annabi, mu shine namu ne domin Allah da Annabi. Duk wanda ya zalunci wani, za mu tsaya mu yi magana ta domin Allah da Annabi dangance da haka nan kawai. In sun ce abu sun karaba Najeriya, to sai su kasa su, sai su tsara inda suke so, wanda ba su so sai su rabu da su kawai. Allah ya kula da abin su. Da ba ɓangaren Allah suke ba, wanda suke ɓangaren su sai su sa to ya taya masa maganin da Allah bai Mu dai dukan mu tsakani da Allah da Annabi muke yi, domin Allah muke yi, ba don wani muke yi ba, ba don wani ya yabe mu ba, ko don wani mi ko don wani mi.
Ƙyale shi magaje ya tayi da gwada ya luke wata da rage
Mu tsakanin mu da Allah da Annabi muke yi. Kuma kuɗi da sun ka canza na Najeriya, to alhamdulillahi mun ji daɗi, sun ƙara kan tsakaninmu da suwa abin da suke yi ba domin Allah suke yi ba, ba don talaka ya ji daɗi ba, don suna yi ra'ayin rayuwarsu ne.
Na bari ba shi magaji.
To kaga wannan da suke yi, to alhamdulillahi mu mun ji daɗi dangance da wannan, kuma Allah ya ƙara mana lafiya dukkan mu da mu da suwa, alhamdulillahi.
Carbi gana.
Ǹjẹ́ kò wá tán báyìí? Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbà Haúsá, ẹ gbọ́ ohun táwọn báńdíìtì, àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí tí wọ́n sọ. Wọ́n ní owó náírà tuntun yìí táwọn àwa tá a jẹ́ mẹ̀kúnnù nìkan ni wọ́n fẹ́ fi ṣèdààmú fún. Wọ́n láwọn tí ń bẹ lábúlé, báwo ni wọ́n ṣe fẹ́ tí wọ́n láǹfààní àti wá gbòòrò, báwo ni wọ́n ṣe fẹ́ kówó tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n ó kó lọ sí báǹkì, ilé ìfowópamọ́? Wọ́n sì láwọn olówó pé kò sí, kò gbà wọ́n nínú jẹ́, kò ṣe nǹkan kan, wípé àwọn táwọn sì jẹ́ báńdíìtì tẹ́ ẹ ti torí àwọn ike kìnìkan kìnìkan pé àwọn tí ń gbó pé owó tuntun rèé lọ́wọ́ àwọn yìí. Kódà wọ́n ní owó ìgbanisílẹ̀ lọ́wọ́ àwọn báyìí, owó tuntun ni, ẹni tí ó bá lówó tuntun páwọn ò gbà á. Ẹ̀rí báyìí, báńdíìtì inú igbó lówó tuntun. Àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a jọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sánsan, tá a bá àrówọ̀ ọ̀hún ná. Wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún yín sí èmi dókítà Ọlámídé gangan lálẹ́ àná. A fẹ́ ṣe oúnjẹ lánàá yìí, àwa fẹ́ transfer fẹ́ni tá a ra àwọn nǹkan lọ́wọ́ ẹ̀ tọ́. Ṣé ńgbà tí ọba lọ ńkọ́, ebi ìbá pa wá sùn ní lálẹ́ àná náà. Ọlọ́run ó dákun kó ṣàánú wa. Ẹ wá gbọ́ òkè ẹyọ kan tí ń fi hàn wá, òun ní tàwọn ìyálọ́jà. Ẹni tó jẹ́ ìyálọ́jà Àbújá ó sọ̀rọ̀ lédè ìbò, wọ́n yànnàná ẹ̀ fún yín náà lédè Yorùbá lágbára Ọlọ́run. Ohun tí àwọn ìyálọ́jà ń fi ojú rí, àwọn bàbá lọ́jà ọ̀pọ̀lọpọ̀ ti ti ṣọ́ọ̀bù. Ìdí tá a fi ń fi àwọn kinní yàn ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ̀ nípa ọrọ̀ ajé, tẹ́ ẹ̀ ń bá Emefiele ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń bá ìjọba ṣiṣẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ní báǹkì, tẹ́ ẹ̀ ń wò tọ́rọ̀pọ̀lọpọ̀ báǹkì aláwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ní báǹkì tó jẹ́ pé tó bá ti dàkókò yìí, ètò Ṣọ́wọ́nyá ni wọ́n máa ń wò. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Wọ́n ti sọ fún wa lọ́pọ̀ ìgbà pé àwọn èèwò nǹkan, kódà pé mánéjà àwọn gan pé kò ní gbà kẹ́nibọ́dì owó channel míì tó bá ti dàsìkò Ṣọ́wọ́nyá. Ẹ̀yin náà máa wá wò wá báyìí, ẹ wo ohun táwọn èèyàn ń fi ojú winá. Ẹ má lo àkókò yìí láti fi sọra yín dolówó òjijì, yóò burú jáì. Ẹ jẹ́ gbọ́ ohun tí màmá yìí sọ, ìyálọ́jà. Ẹ̀yin tẹ́ ẹ gbé ìbò ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ sì gbé ìbò wọ́n sọ fún yín ní Yorùbá. Mò ń bọ̀, mò ì dé.
Good morning, Baba Buhari. The masses that voted for you to become president of our great country, Nigeria. Baba, they are suffering with this cashless or whatever they call it. Ah, ah. Nigerians deserve better than this, Baba. From fuel, now people cannot even have access to cash. Baba, there are thousands, there are millions of Nigerians that don't even have a bank account. I'm Iyaloja of Abuja, and I know There are some women in the interior, Baba. They don't have a bank account. They live on daily basis. Whatever they sell, from there they will buy market. That's where they will eat. Baba, the government should have made sure that everybody in Nigeria have BVN, have ATM card. The people are suffering, Baba. This your policy with Emefiele or whatever his name is. People, they suffer, Baba. This is not funny again. People cannot have access to little money to live on day-to-day basis, even to do transfer. Baba, I had to wake up at 2 a.m. in the morning to be able to do transfer because the whole networks, they are busy. We Nigerians, Baba, we deserve better than this. This is not fair. Politicians, they have money. Some of them, this money, they have it stock in their house. They can be bringing it up and be removed. We don't have that kind of money. We don't have access to that kind of money. Baba, please do something. What is the hurry? We were suffering for fuel. All of a sudden, una come look and say the suffer never reach. Una take this one, take join am again. 3 weeks to election, Baba. Maybe the people that surround you are not. Nigerians are suffering, oh, and they are not smiling, and they are not happy with you. Baba, please do something. The people are suffering. Please, enough is enough.
Ẹgbọ́n ohun tí màmá sọ, màmá ní àwọn ìyá lọ́jà pé ohun tí wọ́n ń fojú winá ní agbára. Báwọn táwọn jẹ́ ìyá lọ́jà gan, aago 2 òru làwọn dìde káwọn lè rí transfer ṣe, páwọn rí ṣe, àwọn ṣe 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 látànà kò lọ. Lóòótọ́ àwọn báǹkì kan transfer wọn ń lọ, àwọn báǹkì bíi Zenith Bank, Polaris, ọwọ́ tí o Zenith, Polaris, báǹkì méjì ń transfer wọn worst, transfer wọn worst gidigidi. So à ń bẹ ẹ̀yin aláṣẹ Zenith Bank, aláṣẹ Polaris Bank, àwọn yòókù náà ń ṣe ségesège, ṣùgbọ́n ó dàbí ẹni wípé tiwọn yẹn sì rọjú díẹ̀. Mo ń lo UBA, transfer wọn sì ń lọ. Àwọn ará àwọn tó ń lo Access, ará àwọn tó ń lo Keystone, àwọn Keystone náà ń complain pé transfer àwọn ò lọ. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ. Tó bá yẹ pé iléeṣẹ́ ẹ tó ń rí sí ọ̀rọ̀ ìgbé nẹ́tíwọ́ọ̀kì ká ní, ẹ dákun, ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn náà dá sí lẹ́yìn ìgbà tá a bá kúrò ní abala gbé yẹ̀wò. Ẹ jẹ́ àlọ́ wo ni dókítà Ọlámídé. Ah, mélòó la yé ọ̀hún, àkókò ti lọ. Àbá ní ó sì yẹ ká lọ wo ni dókítà Ọlámídé, àmọ́ ẹ má jà lọ wò. Ẹ àtàbà èmi àtàlejò mi láti jọ wà nílé agbára. Ẹ jẹ́ kí n gbàlejò mi wọlé. Àlejò mi lónìí, olórin jùjú, olórin ẹ̀mí, olórin ìgbàlódé iná ni wọ́n. Bí wọ́n ṣe débi àwọn ntójú wọn rí kí wọ́n tó débi yìnyín lákọ̀ọ́kọ́ sọ. Àgàdàbẹ̀ ẹ̀dá kankan ṣàánú wa. Tálàlejò mi lónìí, àwọn náà ni Mr. Àbí kí n má lò mí, ẹ jẹ́ kí n lo kò fẹ́ sọ. Orlando Malaika, ẹ bá mi kí àwọn aráalé.
Olúwa gbà wá ní Nàìjíríà yìí o, bá wa mójútó orílẹ̀-èdè wa. Èmi lọ́mọ yín tẹ́tí mọ̀ bí ẹni mo wó Gbẹ̀ngà Adésínà tí ó gbáyé mọ̀ sí Gbẹ̀ngà Orlando Malaika. Gbogbo ibi tó ń wò mí ò ní fọ́, gbogbo ibi tó ń gbọ́ wa ò ní di.
Àmín.
Nínú Nàìjíríà yìí, ó dáa kò dáa, àmàrí tiwa ṣe.
Àmín.
Ọlọ́run á fi àánú rẹ̀ á fi tú Nàìjíríà, á fi tú ṣe fún wa.
Àmín. Àmín.
Èmi lọ́mọ yín náà Gbẹ̀ngà Orlando Malaika.
Ẹ jẹ́ àjọ wò báyìí kó tó di wípé àti ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ iṣẹ́ nǹkan kan láti ibi tẹ́ ẹ ti wá tẹ́ ẹ fi dé ilé iṣẹ́ wa lónìí. Bó o ní ìrìn àjò yín, bó o lọ̀rọ̀ olówó dé yìí, ṣé kò ṣe bákan bákan lọ́dọ̀ tí?
Ṣé kò ṣe bákan kẹ̀? Gbogbo ojú ló ń rí, ojú ló ń rí àti ojú ìta la fi ń rí. Kí n tó dé iléeṣẹ́ Kaftan tí mo wà yìí, ojú mi rí tó, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ máa wà á ìpínlẹ̀ ní ṣọlá. Ìfò mọ́tò mi gan mi ò lè gbé débi ìyá ẹ̀ kárí epo kò bá rọrùn dé, ká tún gbowó ká tún fi wọ́n gbé ká tún fi gbé Uber kò tún bá rọrùn dé.
Ìyẹn ni wípé ẹ lè gbé mọ́tò yín wá.
Mi ò tún lè gbé mọ́tò mi wá.
Ẹ ní mọ́tò fúnra yín.
Mo tún ní mọ́tò fúnra mi, mi ò tún lè wọ mọ́tò mi wá síbí.
Ẹ tún lè gba mọ́tò yín wá, kò sí epo.
Bá rọrùn dé.
Ayabayaba.
Ká tún lówó ká tún fi pe Uber bó
Pé bóòtù pé tó wáyà o.
Káàṣì.
Ọ̀pọ̀lọpọ̀ ìpín gbajúmọ̀ tá tó jẹ́ ń gbòòrò, ààrẹ ni tó ṣàṣekíni tó ràn wá lọ́wọ́ débi.
Tí ó bá sí pé ẹ jẹ́ gbajúmọ̀.
Mo lè pè yín pé àmọ́ òní lè wà ní ìlú ibi tí Nàìjíríà ti dojúrú dé yìí, àmọ́ kọ́lọ́run ṣàánú wa Nàìjíríà.
Kọ́lọ́wọ́ ṣàánú wa. Ọ̀dà ó kọ yín pọ̀ bí ẹgbàágbèje ni, àmọ́ wọ́n ń pè yín ní Mr. Kinní kan, Mr. Kinní ẹ̀.
Mr Talent.
Talent, ẹ̀yìn ẹ̀bùn tó pọ̀.
Ọlọ́run ló mú wa.
Kéèyàn tó wá jẹ́ Mr Talent, kẹ́ ẹ̀ tó máa jẹ́ Orlando Malaika, ẹ á sọ gbogbo ẹ̀ o.
Mo wà pẹ̀lú yín.
Kẹ́ ẹ̀ tó ọlágbára pọ̀.
Mo wà pẹ̀lú yín.
Àmọ́ ká tó lọ bẹ̀ òun, ọmọ ìlú bo ni Mr Talent Orlando Malaika?
Ọmọ bíbí Èkìtì nílàwẹ̀ ni mí.
Ìlàwẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, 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 bọ̀dá wa, bọ̀dá Túndé nílàwọ̀ Èkìtì tẹ́ ẹ̀ wọ́n pè láti Ìlàwẹ̀ Èkìtì, ọmọ Ìlàwẹ̀ Èkìtì rèé o.
Àti dé o.
Kọlọ́wọ́ ẹ́ àti
Okun àti dé o. Pẹ̀lẹ́ gbogbo Èkìtì.
Gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá, bàbá wa dé Olókun láti ìpínlẹ̀ Èkìtì, látàdé Èkìtì, ọmọ ìpínlẹ̀ yín rèé o. Kọlọ́wọ́ ọ̀sán, ọmọ Ìlàwẹ̀ Èkìtì ní nípínlẹ̀ Èkìtì. Ìlàwẹ̀ ò jìnnà sóńdó.
Bẹ́ẹ̀ni, bàbá.
A lè gba Ìlàwẹ̀ wọnú Oǹdó.
Gbogbo ọ̀nà Láti Làwẹ̀ wọ Oǹdó wọnú gbogbo ọṣà tí mo ó lọ náà ní straight road.
Ọ̀dà ẹ yàtọ̀ síṣẹ́ orin, a ti mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ orin. Orlando Malaika, yàtọ̀ síṣẹ́ orin, iṣẹ́ wo, iṣẹ́ níṣẹ́ míì tẹ̀ tó ń ṣe?
Iṣẹ́ orin ni mo yàn láàyò, bọ́tọ́lọ́ba tó wá ṣọlá pé tó wá wọn Ọlọ́run nínú àánú ètò ṣọlá pé àtúlẹ̀ máa sọ pé a fẹ́ ṣe business mi lọ́wọ́ tá a ṣe wáyé, iṣẹ́ orin mo ṣe mú.
Tẹ́ ẹ mú lókùnkúndùn.
Tí mo mú lókùnkúndùn.
Ẹ wá jẹ́ ń wò báyìí, Orlando Malaika, kí n kọ́kọ́ béèrè pé ṣé àìkàwé ló jẹ́ kẹ́ ẹ yan ṣé orin láàyò ni, àbí àìríṣẹ́, àbí kí ló mú yín tẹ́ ẹ fi yan iṣẹ́ orin láàyò gan-an?
Kò ń ṣe nípa ìkàwé, nípa ìwé. Ọlọ́run ràn wá lọ́wọ́ débi tí a bá dé, ṣùgbọ́n kí n tó lè yan orin láàyò, mo rí pé ẹ̀bùn ni. Òun ló fi ń pè ní Minister Talent. Ìgbà tí mo máa fi discover pé ah, mo mà ní talent báyìí nínú láti bẹ̀rẹ̀ nínú church, ká lu àkúbà, ká lu àgbámọ́lẹ̀.
Ẹ lè lu àkúbà?
Ká lu gángan, ká lu gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ẹ̀yin náà tún lu gángan?
Bàbá mi, Ọlọ́run ló fi fún wa, agbára wa kọ́. So ìgbà tí mo wá discover pé ah, tó bá fẹ́ pe owó gbá ní ṣọ́ọ̀ṣì, àbó fẹ́ pé wọ́n fẹ́ ṣe ọpẹ́ ní ṣọ́ọ̀ṣì, àtúmú mic, àtú.
Ẹ tún kọrin.
From there mo ṣá, even kí n tó discover fúnra mi gan, àwọn èèyàn gan ti ń rí mi, wọ́n ti ń discover fún.
Fúnra yín, fúnra wọn, fúnra wọn.
Fúnra wọn ti, "Ah guy, you have this talent, mo ní talent, mo ní talent, keep it up." Èmi náà wà wọ́n pé ah, ọwọ́ tí máa kọ́ gba eré láyé mi tó máa tán pé kí wọ́n á ṣeré ní ibi èkó mọ́. Ah, mo ṣáà fakọyọ, ṣáà ń kọ́, ṣáà ń kọ́, ṣáà ń bára wọn mu, ń bára wọn, ń bára wọn. Láti gbà mo tó ń gbé ẹ kí n ran
iṣẹ́ orin yìí láàyò. Ọ̀dà ẹ kó tó di wípé a wà á ń bè ó dáwọn béèrè kan tẹ́ ẹ dáhùn, àmọ́ kó tó di bẹ̀ yẹn, yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ báyìí, tẹ́ ẹ ti ń kọrin, tẹ́ ẹ ti kọ́kọ́ gbà, tẹ́ ẹ kọ́kọ́ sọ pé ẹ kọ́kọ́ gbaṣẹ́ òun, yóò tọdún mélòó?
Ń gbé mo gbaṣẹ́ pẹ̀lú ẹ̀bùn tí Ọlọ́run fún mi tí mo ti ń kọrin, àti máa tó 20 ọdún sẹ́yìn báyìí.
Ẹ má bínú, 20 years.
Bẹ́ẹ̀ni, 20
Ọmọ tán bíngbà náà ti lọ ilé ọkọ, ó ti bímọ tán.
Wọ́n ti ń bímọ báyìí.
Ó ti bímọ tán nú gan pàápàá.
Sí 20 ọdún, ọpẹ́ fọ́lọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run, 20 ọdún. Ẹ kó wá tó di wípé ń béèrè pé ibo lẹ ti bẹ̀rẹ̀, àbí kí n kọ́kọ́ béèrè yín pé ibo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ? Ṣé Oǹdó, Ìlàwẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ ni, àbí gbà tẹ́ dàbújá, àbórin ló gbé yín dàbújá?
Àti ìlú Èkó ni mo ti bẹ̀rẹ̀ bọ́, mi ò lè fọwọ́ sí júwe ilé bàbá tó bí mi lọ́mọ.
Tó bí yín lọ́mọ.
Torí Èkó gangan ló bí mi sí, mo lè dàgbà sí Èkó. So àti ìlú Èkó mo ti bẹ̀rẹ̀ orin kíkọ. So àti inú ṣọ́ọ̀ṣì náà làdẹ̀ ti ṣe kí ni Ilé ìjọsìn láti ń bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, kó tó nígbà tí wàá di pé àwọn ayé ń rí pé ah, ògo wà lára ẹni yìí, ó yá, a fẹ́ ṣe wedding, a fẹ́ ṣe ìgbéyàwó, a fẹ́ ṣe ìkómọ, a fẹ́ sílé, ẹ wá kọrin fún wa.
lẹ ti bẹ̀rẹ̀. Pé ẹ máa bọ̀.
So àti ìlú Èkó mo ti bẹ̀rẹ̀.
Báwo lẹ ṣe wá dàbújá? Sórin ló gbé yín wà nàbí ẹ kàn transco ara yín wá sàbújá?
Inú Èkó láti bẹ̀rẹ̀. Mọ́ kúnkún pé ah, inú ọtí mọ̀ wá lẹ́kọ̀ọ́, àti wọ́n pé iṣẹ́ orin là ń ṣe, a gbọ́dọ̀ dúró sójú kan. Àti wọ́n pé ẹ̀ka tún lọ wo bí federal inú Àbújá bó tún ń lọ.
bí ó ṣe rí.
Kò dẹ̀ nípa tún dúró síbí ìyá náà, àtúgbẹ́ni wá síbí inú Àbújá yìí o. Iṣẹ́ orin máa ń gbé wa káàkiri káàkiri. Ó lè dọ̀là sí ká tún wà nílùú ìlú ọba.
Ìlú ọba.
But president lásìkò yìí báyìí, Àbújá la ṣe wà.
Lẹ́wà.
Kí àwọn Àbújá kan tó rí pé ògo kan tún wà nínú Àbújá.
Tọ ọ̀dà, ẹ wá jẹ́ ń béèrè ìbéèrè tí mo sọ pé ń ti ń tawọ́ tasẹ̀ nù mí tẹ́lẹ̀. Ó ní pé Orlando Malaika, kí ló bá Orlando Malaika wá?
Ṣe púpọ̀. Ohun tó bá Orlando Malaika dé, èmi kọ́ mo sọ̀rọ̀ mi Orlando Malaika, ṣùgbọ́n tá a bá ń kọrin fáwọn èèyàn, àwọn ló máa ń fúnyàn ní oríṣiríṣi orúkọ. So ló dífá fún pé mo wà ní program kan jọ kan tí mo dẹ̀ ń kọrin bí Orlando, àti pé Dr. Orlando Owómòyelà tó ṣe olóògbé, tí ó gba ayé mọ̀ sí Dr. Orlando Owómòyelà, mo ti bá wọn ṣiṣẹ́ rí.
Ẹ má bínú o, ẹ bá bàbá ṣiṣẹ́ rí? Àbí Ṣé ẹ kàn wò wọ́n ní pé ẹ wò wọ́n ní?
Bá wọn ṣiṣẹ́. Apá tí pé bí àmọ́ wo bàbá lórí TV ọ̀rọ̀, mo súnmọ́ bàbá tí mo bá wọn ṣiṣẹ́ rí.
Iṣẹ́ wo lẹ bá wọn ṣe ń gbà náà?
Nígbà yẹn, mo ń ta keyboard fún bàbá. Bàbá kì í lo, kò ń lo dùrù ńgbà yẹn. Kò ń lo dùrù, so jìtá nìkan ni bàbá máa ń lò. Wọ́n lè lo jìtá bíi 10.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ pé kò sí sound dùrù ńbẹ̀. But ìgbà tí máa kọ rí ibi tó ti ń pè bá ní Magenta, pé ìpè kan ní Magenta ní Ìyànàpájà, Magenta Hotel, ibẹ̀ ni Dr. Orlando Orlando Owoh tó ṣolóògbé, ibẹ̀ ló ti máa ń play ìgbà yẹn every Friday. So mo kàn lọ bẹ̀, mo dẹ̀ gbé keyboard dání, mo dẹ̀ dọ̀bálẹ̀ síwájú bàbá, mo nà tán, "Bàbá, mo máa ń play keyboard, mo ní pé kò sí kí ẹ̀ ń dùrù nínú àwọn nǹkan tí mo rí, àwọn jìtá nìkan àti drums."
Nkíní.
Àbákọ́ ni pé ẹ ká wo nǹkan tó fẹ́ ṣe. Mo dẹ̀ ń follow Ó dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Trend yẹn. Ẹ tún tẹ dùrù báyìí.
Ara ẹ̀bùn tí Ọlọ́run fún mi náà nìyẹn.
Abájọ tí wọ́n fi pè yín ní Mr Talent. Kò sí ní tẹ́nibọ́dì fẹ́ bá mi sọ, ẹ Mr Talent ní ẹ ń tẹ dùrù.
So mo ṣe ń tẹ̀ fún bàbá, bàbá ó dẹ̀ ń lọ, kò ta sí. Mo ṣáà ṣiṣẹ́ fún bàbá bí oṣù 6. Àtìgbà yẹn mo gbogbo oní tó ń kọ, àtìgbà yẹn mo ṣáà ń cram nígbà ọjọ́ òlèmí náà máa dàbí bàbá ẹ̀. So tí máa ń lọ ṣó ìkómọ kan ni mo lọ, tí máa ń rántí ọdún tí lọ sẹ́yìn gbà yẹn, mo wá kọrin Orlando. Àwọn yà so ó lè kọrin bí Orlando. Àtìgbà náà ti ń pè ní Orlando ni ẹ.
Orlando ni ẹ.
Orlando ni ẹ. Màláìkà tó wá bá dé yẹn, tábà tí wá ń kọrin, tàbá ń kún bí akọrin kan báyìí, ó lè ní ṣe sí nǹkan tẹ́yìn yẹn ń rò nínú ọkàn ẹ̀. Wọ́n máa wọ pé, ah, nǹkan tó ń kọ yìí, òun gbọ́ngbọ́n ni mò ń rò ó, orin ẹ̀ yìí, ṣé màláìkà ni ẹ ni? Orlando Màláìkà ni ẹ, Mr Talent ni ẹ. So àwọn orúkọ oríṣiríṣi tó ń fún wa, wá kọ́ là ń fúnra wa.
Tọ ẹ wá já bẹ̀rẹ̀ láti bẹ̀ ọ́n. Ṣé ẹ sì lè rántí orin Orlando kan tẹ́ ẹ lè kọ fún wa lórí ètò yìí náà?
Ìyẹn Dr. Orlando
Ẹ Dr. Orlando Ọ̀wọ̀ Owómọ́yèlá.
Máa wo mi roro, máa wo mi roro, máa wo mi roro, mi máa kí n ṣọmọ ajígòlù. Máa wo mi roro, mi máa jíjì mọ́tò káàgùntàn. Máa wo mi roro, mi máa kí n ṣọmọ ajíṣu lọ́jà. Dókítà tọ̀pọ̀ bá rí ẹ lóde, wá rí ẹ wà wò ẹ tẹ́ ń bẹ́lú. Bẹ́ẹ̀ lásán lágànà kú fojú ní ìṣẹ́wọ̀ kan ṣọ́bọ̀ òkúkú tọrọ jẹ́. Àbùdá wa ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ kò sásìkò bí ó sọ lọ́rùn lẹ́yìn wá bàbá táwọn lòlùrànlọ́wọ́ tààlà lábàárò mi.
Olùwàlábàárò mi, lálábàárò mi,
Ẹ ṣé púpọ̀. Olùwàlábàárò mi, lálábàárò mi, Olùwàlábàárò mi. Ẹ̀bùn tó fún mi, káráyé má ṣe gbà lọ́wọ́ mi. Dọ́tọ̀, ẹ̀bùn tó fún ẹ, káráyé má ṣe gbà lọ́wọ́ ẹ. Lálábàárò mi, Olúwa lálábàárò mi, lálábàárò mi, Olúwa lálábàárò mi.
Orlando Malaika ni lóòótọ́, kò sí anybody lè bá mi sọ.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé.
Ẹ wo, inú mi ò tí ṣẹ́rí, kì í ṣe pé inú mi dùn nìkan. Ẹ bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ mú yẹn mọ́ òkà Orlando lè lóòótọ́, èèyàn gbọ́dọ̀ rí mú ohun yìí kọ́ bá mọ̀ pé ẹ má bínú, ṣé torí pé ẹ bá bàbá ṣiṣẹ́, ẹ má orí afẹ́fẹ́ la wà yìí, kò sẹ́ni tí ó sì kàn ṣe bàbá fún yín ní nǹkan kan láǹgbà tí ẹ bá bàbá ṣiṣẹ́?
Bí mo ṣe ń ta jìtá kí dòdò pẹ̀lú bàbá gan, mi ò súnmọ́ bàbá bí gbé afẹ́jọ́ ní àti ọwọ́ bàbá, ọwọ́ bàbá gan jẹ́ kí n lè.
Kò lè kẹ́ ẹ lè súnmọ́ bàbá, àmọ́ bàbá àwọn
Dípò pé wọ́n á fi fún mi nǹkan kan bí ẹ̀bùn Ọlọ́run ni.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ọ̀dà kó tó di pé ẹ̀yin náà kọ lára àwọn orin yín, káwọn èèyàn tún lè mọ̀ dáadáa lóòótọ́ sẹ́, àní wípé ẹ̀yin ni. Ṣé ẹ tún lè rántí orin Orlando míì tẹ́ ẹ tún lè kọ? Ṣé ẹ tún lè rántí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ míì.
Ló gbá ló gbá yéye, ló gbá ló gbá ló gbá ló gbá, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra yé. Ló gbá ló gbá yéye, ló gbá ló gbá ló gbá ló gbá, ẹ rọra o. Dọ́ńtọ̀, àwọn kan tí ló gbá, wọ́n fi tẹ́lẹ̀ àwọn lọ́rùn o. Bẹ́ẹ̀ àwọn kan ti ló gbá o, wọ́n fi ṣe ra wọn léṣe. Bẹ́ẹ̀ ìgbà kí lọ bí òrèrè o, ayé òní lọ bí ọ̀pá ìbọn yeye, ló gbà ló gbà Ló gbà ló gbà, yéyé ló gbà ló gbà.
1,500.
Ló gbà ló gbà. Ẹ lọ́dọ̀ ṣe kí fún yín ní mọ́ ni.
Ẹ
Gbogbo mo ti fẹ́ rí. Àfikún náà ṣe àánú lórílẹ̀-èdè.
Kẹlẹ́ ìwé ṣàánú. Orlando Malaika.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ ti ẹ in fact, mi lè sọ ẹ bínú mi ṣe dùn tó, nítorí pé ẹ ti fi hàn lóòótọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ talent lọ́lọ́run fún yín. Mr Talent tí wọ́n ń pè yín, wọn ò jayò pa.
Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo sì rántí, ṣé ẹ rántí, ẹ̀yin ará ilé, pé mo sọ pé mo lọ ìpínlẹ̀ Nasarawa ní oṣù tá a lò tán yìí kọ́nù, pé àkọ́kọ́ pàdé orí stéèjì, mo ti pàdé Orlando Malaika.
Kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀yàn bá wá sọ, àbí ṣé ẹ lè rántí ọjọ́ tá a pàdé òun?
Ó lè nìyàn.
Ṣé ẹ lè rántí ọjọ́ tá a pàdé?
Ó sì lè rántí last month. End of last month yìí náà ni, oṣù tó kọjá yìí la pàdé Nasarawa.
Last month. Ṣáà ti ríra rí ká tó pàdé níbi wedding?
A ti ríra rí. No, ká tó pàdé wedding, àríra rí.
Àríra rí.
Ibẹ̀ láti Nasarawa.
Àmọ́ra rárá.
Ààrẹ mọ ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n bí akin tiẹ̀ bí a program kan wà.
Wedding láti pàdé.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé mi lẹ̀ ń bọ̀ wá bá lónìí?
Mi ò mọ̀. Omi lè nìyàn, omi lè nìyàn, ká má má ṣera wa níbí o. Omi lè nìyàn, ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ̀, omi lè nìyàn. A ti pàdé báyìí.
Ọlọ́run ọba mi, omi lè yàn.
Bẹ́ẹ̀ni.
Ká má ṣera wa níbi.
Torí omi
Ọ̀dà, ẹ má bínú, ẹ ti ń lọ káàkiri ìpínlẹ̀, ẹ ti ń lọ gbá, ẹ ti ń lọ àwọn bí wọ́n bá wá pè yín lóyìnbó ńkọ́?
Ah, bàbá, inú mi máa dùn, máa fò sókè, máa ṣọpẹ́.
Ẹ ṣọpẹ́.
Torí mi ò tí délùú ọba rí. Ká má fi gbéraga sí, mi ò tí délùú ọba rí. Mo ti bá l'opportunity pé wọ́n fẹ́ gbé mi lọ sílùú ọba báyìí, inú mi á dùn, máa ṣeré fún wọn.
Inú yín Ẹ ṣeré.
Máa tún ṣeré fún wọn ju mo ń ṣe Nàìjíríà yìí lọ.
Eléyìí tí ẹ tiẹ̀ ṣe lọ́jọ́ òun, mo rántí orin kan tẹ́ ẹ kọ fún mi ńgbà tí mò ń náwó.
Ẹ̀yin gan náwó.
Ah, ńgbà tí mò ń náwó, dókítà yá mi ń ṣe mò ń náwó yìí, mò ń náwó yìí, lẹ́mí yìí ń sọ fún mi ní àwọn ní owó lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, bàbá. Jayé jayé gan lẹ́yìn náà dáhùn mi, ẹ̀yin náà ń jayé.
Adẹ́gẹ́ ẹ Yorùbá ní o lè lọ́mọ paṣẹ, o lè tọ̀ lórí àpáta.
Bẹ́ẹ̀ni, bá mi.
Báwa bá rí orin tó jẹ́ orin gidi, ṣé báwa náà ń kọ́ ebi tá à ń kọ́ ni? Èèyàn gbọ́dọ̀ wàá rí orin tó jẹ́ orin gidi, kọ́ má ṣe ìwúrí fẹ́ni tí ń kọrin o. Ah, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ọ̀dà ìwájú àwò báyìí, níwọ̀nba àkókò tó kù, ẹ̀bùn lọ́lọ́run fún yín lẹ lò yìí. Kí ni àwọn ìdojúkọ tẹ́ ẹ ti ní lórí iṣẹ́ orin yìí tàbí tẹ́ ẹ ní lórí iṣẹ́ orin kíkọ yìí?
Bàbá mi, kò rọrùn. Ìbéèrè ńlá lẹ béèrè. Nínú iṣẹ́ orin, tó bá sọ kò sí, normally kò sí iṣẹ́ kan tó easy nínú ayé, kò sí iṣẹ́ kan tó rọrùn. Ká máa sọ pé iṣẹ́ orin tá à ń ṣe, iṣẹ́ orin, iṣẹ́ ayé ni. So àwọn ìdojúkọ tí mo ti rí nínú iṣẹ́ orin ju pé ká ọ fẹ́ pè wá sóde orin pé ká wá ṣeré ìkómọ tàbí ká wá ṣeré ìgbéyàwó, àwọn mi tó bá ti rí ẹgbẹ́ talent ni ẹ, ó lè má lè fún ẹ lówó tí o tó bá charge. Akọni ya agbanisẹ́ fún ẹ, wá ṣeré fún wa, àtún lọ bẹ̀, tábà tún kọrin kọrin kọrin, èmi àtún lè má pa wọn náírà.
Mo rántí, mo rántí.
Talent wọ́n lè máa sọ fún ẹ pé o ní talent ológo, àtún lè má pa wọn náírà, àti máa kó àwọn boys, àwọn agbátẹrù tájọ́ ń ṣiṣẹ́ pọ̀. Tábà tún wá parí eré tán, gbà mí tí máa rántí ayé ìgbà kan tẹ́ pé àwọn boys 20 20 naira là ń ṣe kí ni là ń pín mọ́ra wa lọ́wọ́. So òdojúkọ wà, even látọ̀dọ̀ bàbá tó bí mi lọ́mọ gan, àwọn gan wọ́n mọ̀ pé talent yẹn wọ́n mọ̀ pé ògùn yẹn wà, but àwọn gan sọ pé kàwé máa àti ìkọrin. Mo ní bàbá mi, nígbà tí mo rí pé Ọlọ́run fún mi lẹ́bùn orin, ẹ jẹ́ kí n máa kọ́. Ṣe understand? So àwọn òdojúkọ lóríṣiríṣi tó pọ̀ tẹ́ mo tún wò pé àbí kí n step back ni, kí n má tiẹ̀ gbégbá orin mọ́.
Kẹ̀kẹ́ kọrin mọ́.
Ó pọ̀ lóríṣiríṣi tí mo lè kà. Ṣé ń pé akórinṣẹ́ sínú mọ́tò, à ń lọ ni, accident lóríṣiríṣi.
Ha.
Ṣe understand? Ọlọ́run kan ló ti ní a sì máa wà. So ẹni tọ́lọ́run bá ti ní fi ń ṣe, kò ní bá wí kó má máa rẹ̀ lẹ́kún. So ẹni tólúwa bá ti ní fi ṣe, kò ní bá wí kó má máa rẹ̀ lẹ́kún o. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa Ìdojúkọ pọ̀ lóríṣiríṣi lẹ́nu iṣẹ́ orin, ṣùgbọ́n tálágbẹ̀dẹ bá ń lurin lójú kan, àmì ló ń wá ń bẹ̀.
dúró.
So à ń bẹ Ọlọ́run kó bá a fi èrè sí iṣẹ́ wa.
Àmì. Ọ̀dà ẹ̀, kó tó di pé ń béèrè àwọn tẹ́ ń wò lókè, kí lóhun tí wàá múnú yín dùn tẹ́ fi tẹ̀ wájú nínú orin? Torí ń gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ ìbáyìí ní sẹ́ni, ah, kò rọrùn bẹ́ẹ̀, àmọ́ kí lóhun tí wàá múnú yín dùn pé jẹ́ mọ́ tẹ̀ wájú nínú orin?
Ẹ ṣe. Ohun tó múnú mi dùn nípa iṣẹ́ orin tí mo yàn láàyò, tí mo fi ń tẹ̀síwájú, ni pé àwọn tá à ń kọrin fún tó tún fi ń pè mí lọ́làndó Màláìka, wọ́n ní inspiration nǹkan míì tó ń ṣẹlẹ̀ nílé wọn, táwa máa dẹ̀ wà ní òde orin tàbí a máa kọ́ tàdé bá wọn délé tó yẹ kó tàdé ń kọ́ níbi táwa ti ń ṣeré, Òun ló ń ṣẹlẹ̀ nílé wọn. So wọ́n á inspire mi pé, ah, tẹ̀síwájú, you are talented. So ohun tó wá múnú mi, tó ń fún mi ní ìwúrí ni pé àwọn èèyàn tí mò ń mọ̀ nínú iṣẹ́ orin yìí, tó bá yẹ kí mò ń ṣiṣẹ́ orin, mo lè máa mọ̀ wọ́n. Ṣe kí n forúkọ bò wọ́n láṣìírí, àwọn èèyàn tí mò ń mọ̀ tẹ́ ń pé tí n bá jókòó pẹ̀lú ádá mi pé èmi gan ọba ni mí. So iṣẹ́ orin yìí, ó dàbí pé mo ń gbé ọba ni mí, torí gbogbo tí n bá dé, wọ́n máa ń kẹ́ mi gẹ̀gẹ̀, wọ́n máa ń gbé mi gẹ̀gẹ̀, wọ́n máa ń fi ọlá fún wa ni. So mo dẹ̀ tún rí àwọn àṣáájú, àwọn aṣíwájú nínú orin, ibi tó bá dé, tó ti di olówó, tó ti di ọlọ́rọ̀, tó máa ń wò wọ́n bí Ọlọ́run gan ni. So òun ló máa ń fún mi ní ìwúrí pé èmi náà tó wọn jọkọ̀, máa dẹ́ tún ṣe kí ni, máa
ẹ tún jù wọ́n lọ. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí kó tó di wípé ẹ kọ orin yín kan ẹ ní àwọn orin yín, bóyá ẹyọ kan àbí méjì, ẹ ǹjọ́ ní àwọn tó wà níwájú tẹ́ ń wò pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tẹ̀bìtì, àbí kí n ju lágbájá lọ, tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó lóyìnbó ń pè ní role model?
Bẹ́ẹ̀ni, mo ní olórin méjì tí mo wò níwájú. Ìkan ni bàbá mi àgbà nínú orin, King Sunny Adé. King Sunny Adé.
Kábíyèsí.
Torí ìràwọ̀ yìí ti pọ̀ jù, ògo yìí ti pọ̀ jù, Ọlọ́run díẹ̀ bu ọlá fún bàbá yẹn. So àwọn ni mò ń wò níwájú pé kí n tó wọn, kí n tún jù wọn lọ, torí táwọn lè bá ń kọrin, tó ń ta jìtá, tó tún jó, inú mi gan máa ń dùn. So ẹnì kejì tí mo tún wò wájú pé kí n tún dàbí tó jẹ́ bí role model mi, òun ni King Wasiu Ayinde.
Àyìndé.
Torí ọlá yìí pọ̀.
Ọlá yìí pọ̀. Àánú mo rí gbà, adé orí Ọlọ́run ló gbògo fọlẹ̀.
ọ̀kín. Adé orí ọ̀kín.
Kìdẹ̀ kí n ṣe mí mọ̀ ọ́n ṣe.
Adé orí. So King Wasiu Ayinde, àwọn tó ń wò gẹ́gẹ́ bí role model.
Ọ̀dà, ẹ wá jẹ́ abọ́ sọ́dọ̀ yín gangan gan. Ẹ ti ṣe àwọn singles rí, ẹ ti lọ studio. Ṣé ẹ lè rántí kan nínú àwọn orin tẹ́ ẹ ti kọ jáde?
Ẹ mo sì lè rántí nǹkan tó lọ báyìí pé ìràwọ̀ mi lèyí, bàbá ló fi fún mi, ẹ̀bẹ̀ mo báyé káyé má pàràwọ̀ mi dá. Ìràwọ̀ mi lèyí, Ọlọ́run ló fi fún mi, ẹ̀bẹ̀ mo báyé káyé má pàràwọ̀ mi dá. Ìràwọ̀ t'Olúwa dá kò ṣeé ń fomi pa, àtùpà lómi lè pa, wọn ò lè fomi parawọ̀. Àṣà kan ń bẹ nígbà kan táwọn aláìmọ̀ kan máa ń dá wọn náà yóò lè pa kádàrá dà, wọn kò lè fọwọ́ aago sẹ́yìn ni, àtọwọ́ aago tó ń fà sẹ́yìn àti kádàrá tó ń padà, kò mà séyìí tó sùn wọn, kò mà séyìí tó sùn wọn. Ẹ̀bẹ̀ mo báyé káyé má pa kádàrá mi dá o, má gbèsù láàyè láti ṣayé mi níbi mo bẹ̀. Ìràwọ̀ mi lè yí, Ọlọ́run ló fi fún mi, ẹ̀bẹ̀ mo báyé káyé má para yé. Ìràwọ̀ wa tó ń tàn kó má ṣe kú, ìràwọ̀ mi tó ń tàn kó má ṣe kú. Ẹ ti lọ fà, ẹ má lọ jìnnà.
Mo ti ń tẹ gbogbo ẹ.
Ó ṣe kọ́nà àwọn orin mi nìyẹn.
Ṣe rí orin tẹ́ ẹ kọ tán ní ìsinyìí, ó jẹ́ orin kan tí èmi fúnra mi ò lọ kọ́ ti ẹ̀ jáde tí màá gbọ́, torí ó kọ́ mi lẹ́kọ̀ọ́ kan lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run ò sì ní pa tálẹ̀ǹtì yín.
Àmín Ọlọ́run.
Ẹ láìpẹ́ láì jìnnà, mo mọ̀ pé orin ó jáde.
Tí ó ní pẹ́.
Láìpẹ́ láì jìnnà, orin ó jáde. Ẹ lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá. Kó tó di wípé yín wàá fi yín lẹ̀kẹ́ tó máa lọ, ẹ ti sọ pé kò síbi tẹ́ ẹ lè dé, tẹ́ ẹ lè kọrin dé. Ẹ wàá ṣe kínní kan bẹ́ẹ̀ bá ti lọ báyìí ní ẹ bá ti kó òǹbí, ẹ má gbàgbé àti ṣe orin fún iléeṣẹ́ Kaftan Television náà, àbí kẹ́ ẹ ṣe orin fún ètò Ṣọ́wọ́nyá ká lè máa ṣe kínní àbí sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ kó tó di wípé a máa ṣe bẹ́ẹ̀, a máa tẹ̀wájú, ẹ jẹ́ àdókè lọ́hùn. Tá a bá padà dé, ẹ̀yin èèyàn láǹfààní láti pè wọlé, ẹ dá sórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, ẹ gbàdúrà kan fún àlejò mi lónìí. Ẹ ọlágbára pọ̀. Ẹ rí i wípé àwọn ńlá lẹja wá gbé ẹ, ó lágbára. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn ẹ lọ máa.
Àṣé ìwọ Ọlọ́run dára tó báyìí. Èmi tẹ́bí ní kí wọ́n lọ gbé sọnù níjọ́sí, èmi tí ò lẹ́nìkan àbá sọ̀rọ̀ pọ̀, èmi táyé ti gbàgbé, èmi tí ń bá wà nínú oko ẹ̀gàn máa pàjùbà, èmi tí ìṣòro òun ìtìjú ti gbé mì tán. Àṣé mo tún lè wà láàrin àwọn ẹni tí ìmọ́lẹ̀ ayé yóò tún mọ́ bá. Alábàárò mi o, alábàárò mi o,
Jésù alábàárò, ìwọ lálábàárò mi o.
Alábàárò mi ni.
Ìgbà tí ebi ń pa mí, ìwọ lálábàárò mi o.
Alábàárò kan ṣoṣo Ọlọ́run.
Àsìkò tí ayọ̀ bá dé, alábàárò mi o. Nígbà tí kò sí olùrànlọ́wọ́, ìwọ lálábàárò mi o. Ìgbà tí ogun díjú, ìwọ lálábàárò mi o.
Ìwọ lálábàárò mi, bàbá.
Gbogbo ìgbà tí ogun bá dẹwọ́, alábàárò mi o. Nígbà tí ìṣẹ́gun bá dé tán, Jésù lálábàárò mi o.
Ọba mímọ́ lálábàárò mi.
Ìgbà tí ògo fojú pamọ́, ìwọ lálábàárò mi o.
Ọba tó ní gbogbo ayé pátá.
Ìgbà tí ògo dé tán, alábàárò mi o.
Bàbá mi alóhùn gbogbo.
Nínú gbogbo ìgbésẹ̀ mi láyé, Jésù lálábàárò mi o.
Ọba mi tó ní gbogbo ayé mi, ìwọ lálábàárò mi.
Ìgbà tí ẹbí sá fún mi láyé, ìwọ lálábàárò mi o. Nígbà tí ọ̀rẹ́ ń forí pamọ́, ìwọ lálábàárò mi o.
Gbogbo wọn náà sá fún mi pátá.
Nígbà tí ìrànlọ́wọ́ dé tán, Jésù lálábàárò.
Jésù.
Tọ́ ẹ káàbọ̀ padà, abala múṣẹ́yà náà la ṣe bẹ́ẹ̀ tá a wà. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè wọlé lónìí, àwọn tí ó jẹ̀bùn náà ó jẹ̀bùn, àbó ṣe káàdì Orlando Malaika, àbí bí èèyàn mélòó lẹ lè fún ní káàdì lórí ètò yìí?
Ah, Nàìjíríà máa ti dàrú bọ̀, mo sì lè fún yàn méjì ní káàdì.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Agbọ́n ràn wá lọ́wọ́.
Àbí ádà àwọn èèyàn ti ń pè wọlé, ẹ jẹ́ máa gbé pè lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lè ṣọwọ́ ń yá. Hello.
Hello?
Hello.
Tọwọ́ ń yá.
Ọwọ́ ń yẹ, ẹsẹ̀ òdúró.
Ẹ mọ̀ kó dúró, ẹ kú iṣẹ́ náà o.
Yes sir.
Ọlọ́run dúró sí yín o.
Àmì o, àmì o.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmì o.
Dókítà Ọlámídé.
Yes sir.
Ah, Ọlọ́run lálábàárò gbogbo wa o.
Ẹ ṣeun bàbá.
Ìgbà tó gún tógun dé, Ọlọ́run lálábàárò wa.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tó ọ̀tá tó dìde sí wa, Ọlọ́run lálábàárò wa.
Bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run tì ọ́ lẹ́yìn.
Àmì o, àmì o.
Ó kọ́ débi ògo.
Àmì o.
Alando.
Yes sir.
Alẹ́kà, Ọlọ́run du àpọ̀lú ẹ.
Àmì o.
Ọlọ́run ní tí o sì kọ́.
Àmì.
Ó kọjú Ọ̀làdò gangan lọ.
Àmì.
Àmì.
Ah, ó kọjú Ọ̀làdò lọ.
Àmì.
Ọlọ́run dùn sí ọ.
Àmì.
Àdúrà rẹ ó gbà.
Àmì.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín lórúkọ
Thank you very much sir, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run dùn sí yín o.
Àmín.
Thank you sir.
Bàbá, ṣé ẹ mú nọ́mbà? Ṣé ẹ mú nọ́mbà?
So, nọ́mbà wo lẹ fẹ́ fún mi?
Ah, nọ́mbà tó bá ti wù yín náà ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ mú, bàbá.
Ẹ fún mi nọ́mbà kìíní.
Nọ́mbà kínní, ó kéré gan o, ó kéré gan o, àmọ́ ti sọ ọ́ dáadáa ní lẹ́yìn òní báyìí, wò sì ní sọ ọmọ àlọ́ o.
Àlọ́.
Asin ọmọdẹ́nu ọ̀nà ilé bàbá rẹ̀, kóró náà ló sá wọlé, kíni o?
Ẹ bá ń tún sọ.
Asin ọmọdẹ́nu ọ̀nà ilé bàbá rẹ̀, kóró ló sá wọlé, kíni o?
Kóró mi.
Kóró náà ló sá wọlé.
Kóró ló bá wọlé. Ó ní ẹnu.
Ẹnu. Ẹnu. Asin ọmọdẹ́nu ọ̀nà bàbá ilé bàbá rẹ̀, kóró ló sá wọlé.
Ẹnu ni.
Ah, bàbá, wọ́n sọ̀tún wẹ̀, wọ́n sọ ẹ fẹ́ gbà tán, àmọ́ òkèlè ní ọwọ́ mara. Mo sọ ń jẹjọ, mo sọ ń jẹjọ, mo kàn dídì fi ibẹ̀ torí ẹni tí ó lè jẹ̀bùn fún tọ̀sẹ̀ yìí, àmọ́ àá ṣe bẹ́ẹ̀, àá fún yín gẹ́gẹ́ bí àá fún yín. Á sin ọmọdé náà náà lé bàbá rẹ̀, kóró náà ló sá wọlé. Òkèlè ní ìṣẹ́wọ̀n pé tó bá ti mú báyìí, wọ́n sìn, ọba sì ti débẹ̀, yóò sá wọlé ni. Tó fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún láǹfààní láti máa pò wọlé, nọ́mbà ọ̀hún ó wà ní ṣíṣí sílẹ̀. Ojú òpó ọ̀hún, bí bàbá yìí, bí bàbá ṣe ráyè wọlé gan, ọ yà lẹ́nu. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello, ẹ káàsán o, sọ́wọ́ ń yára wà.
Ẹsẹ̀ ò dúró, bẹ́ẹ̀ ni o. Tá là ń bá sọ̀rọ̀ láti bò? Hello.
Ó sì ṣọwọ́ obìnrin o. Hello, hello. Ayayayayaya, ìyún orí bété, ẹ jẹ́ àgbẹ̀ mi. Hello, ṣọwọ́ ń yá. Àbá ìyún náà ti rí bété, àwọn èèyàn pọ̀ ńbẹ̀, ìpè ní ń já pè yé. Hello, àbá ìyún náà tún ti lọ. Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa, ẹ sì máa gbìyànjú ẹ̀. Orlando Malaika, kó tó dìyún, ẹ jẹ́ ń gbélé yìí. Hello, ṣọwọ́ ń yá.
Orúkọ mi ni Adéwálé Adéṣọlá.
Adéwálé Adéṣọlá láti bò?
Láti ìlú Ìgbàjọ.
Láti ìlú Ìgbàjọ, ìpínlẹ̀ wo ní Ìgbàjọ?
Ní Borípẹ́. Ní Bolúwadúró.
Ní Bolúwadúró, nípínlẹ̀ wo?
Bolúwadúró local government.
Nípínlẹ̀ wo, state wo?
Ọ̀ṣun náà ni.
Ọ̀ṣun náà ni. Ọ̀dà, ẹ bá ń gbàdúrà kan fún Orlando Malaika.
Agbára Ọlọ́run, iṣẹ́ wọn máa lọ síwájú o.
Àmín o, àmín o, àmín o.
Agbára Ọlọ́run, tí wọn ò ní dèrò ẹ̀yìn o.
Àmín o, àmín o, àmín o.
Ọjọ́ alẹ́ wọn ó sì dáa.
Àmín.
Àmín o, àmín o.
Ẹ̀yin náà máa gbádùn orin wọn o.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́, ẹ ṣeun àdúpẹ́. Ọ̀dà, ẹ báwo lọ̀rọ̀ olówó dé lọ́dọ̀ yín bẹ̀ wọ́n?
Ó le ju o, Ọlọ́run ṣàánú ayé ni o.
Ọ̀yà, ẹ mú nọ́mbà.
Ó le ju o. Ẹ fún ayé nọ́mbà 2.
Ìbéèrè lẹ́ẹ̀kejì, àlọ́ o, àlọ́ o.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Òkúta òkè téńté onílé mẹ́ta, àkọ́kọ́ pupa, èkejì dúdú, ẹ̀kẹta funfun, kí ni o? Ó pa ká sọ, ẹjẹ́ àgbẹ̀ tẹlòmíì, ẹjẹ́ àgbẹ̀ tẹlòmíì. Hello, ṣọwọ́ ya.
Hello.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello, ẹ káàsán o, sọ́wọ́n yá.
Ọwọ́ ń yẹ ẹsẹ̀ òdúró, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Kaduna la ti ń sọ̀rọ̀, ọmọ òmí láti Kaduna.
Ọmọ òmí láti Kaduna, ẹ bá ń gbàdúrà kan fún Orlando Malaika.
Tọ́ Orlando Malaika yẹn ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín o.
Àmín.
Ọlọ́ọ̀bá ní sàmọ̀nà yẹn ní ṣìṣe o.
Àmín.
Dr. Ọlámídé Akẹ́yìn náà o.
Ẹ ṣeun, màmá.
Ẹ kú gbìyànjú o.
Yes ma.
Ọlọ́mọ sọ rẹ̀ sẹ́yìn náà yóò mọ̀ dáàbò rẹ̀ fún yín àtàwa náà o.
Àmín o. Báwo lọ̀rọ̀ olówó dé lọ́dọ̀ yín bẹ̀ wọ́n?
Tọ́ à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò láwàá ṣe.
Àbí, àbí.
Lọ́lọ́ ń dàjú alágbádá Nàìjíríà náà ń bá yí.
Ọ̀dà.
Lọ́lọ́ ń jọ́ dáa.
Àmín, àmín, àmín. Ọ̀yá, ẹ mú nọ́mbà kan.
Ẹ fún wa nọ́mbà 4.
Nọ́mbà 4, àlọ́ o.
Àlọ́.
Àrán ọmọ lákàrà, àkàrà délé sin ọmọ, kí ni o?
Òjijì ni, òjijì èèyàn.
Òjì arán ọmọ lákàrà, àkàrà délé sin ọmọ.
Òjijì èèyàn.
Òjijì kẹ, òjijì kẹ.
Ẹ̀yìn, ẹ̀yìn.
Ẹ̀yìn. Ọ̀dà, ẹ jẹ́ kí n fún yín báwọn, akọ̀pẹ àti odi ẹ̀yìn òun náà ni. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín báwọn. Ẹ lóò sọ́wọ́ yá. Hello. Ẹ yí ẹ̀rọ mọ̀ọ́mọ́wòrán yín lẹ̀. Nọ́mbà dókítà Ọlámídé, ẹ̀yin tẹ́ ẹ jẹ ẹ̀bùn dókítà Ọlámídé, nọ́mbà dókítà Ọlámídé iná ni ẹ fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín ṣọwọ́ sí. Ẹ mọ̀ pé àyè fún yín káàdì kínkìnkín, ẹ Ọlọ́run ọba ni kì í ṣèyàn. Ẹ sì bá ń dúpẹ́ lọ́wọ́ Orlando Malaika. Orlando Malaika, ìbànújẹ́ ò ní dé bá yín lágbára Ọlọ́run. Ọlọ́run ó tún wá fún wa láǹfààní láti pè yín wá síbí. Tá a bá pè yín, ṣe é wà.
Báwo mo sì ní wá, máa wá kékeré kíákíá.
Ẹ ṣe bàbá. Ẹ nọ́mbà tẹ́ fi àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ṣọwọ́ sí ń bẹ lójú ìwòran yín, àmọ́ ẹ jẹ́ ń pè é fún yín o: 08034865342, 08034865342. Ẹ fi nọ́mbà wọn sí, ẹ wá jẹ́ ká mọ̀ pé bóyá MTN ní o, Glo ní o, Airtel ní o, Etisalat ní o, ẹ jẹ́ á mọ̀ ká lè mi léyìí tá a fi ṣọwọ́ sí yín. Ẹ bá ń dágbére fáwọn aráalé, kẹsì bá ń sọ fún wọn pé ẹ tún padà wá bàbá pè mí ní.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa ya, ẹsẹ̀ yá máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí ìtajì ṣe, a máa rí ìtajì ṣe.
Thank you very much. Yìí wo tún ti wọ orí Ṣọwọ́ yá, ó tún ti wọ orí Kaftan TV, ó di méjì mélòó la yí ọ̀hún. Ẹ wo títí ẹjọ́ mẹ́jọ tájọ máa pàdé, Dókítà Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dátọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom, òun náà ló ń dágbére fún yín pé ká tún fi re àti ayọ̀ pàdé. Ẹ má gbàgbé pé World Icon of Peace iná ni Ọlọ́run sì ni kì í ṣe èèyàn. Ó ṣe kíni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.